Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ̀sí ń wò wá. This is CrossBlog XTV. Please don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ arákùnrin Rotimi Daniels àti àwọn òjíṣẹ́ Ọlọ́run tí arákùnrin Rotimi Daniels máa ń tú àṣírí wọn, bíi Prophet Taiwo Òjó, Prophet Ezekiel àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá Adébóyè pàápàá gan wọn ò gbẹ́yìn nínú àwọn tí ọ̀gbẹ́ni Rotimi máa ń call out nígbà gbogbo, tàbí tí àwọn èèyàn tí kò lẹ́nìkan bá fẹjọ́ sùn. Ó ní òun dandan òun láti mú gbogbo ẹjọ́ yìí wá síta o. Ṣùgbọ́n ìyá wòlíì sọ pé àwọn ọ̀nà tí ọ̀gbẹ́ni Rotimi Daniels máa fi ń present àwọn ìwà ìbàjẹ́ yìí ní orí amóhùnmáwòrán, ó jẹ́ àwọn ọ̀nà tó ń tàbùkù bá àwọn àgbààgbà lóríṣiríṣi. Ó ní àwọn ọ̀nà tó yẹ kó gbégbà láti máa sọ, ṣùgbọ́n ó fòun kìlẹ̀ ránṣẹ́ gidigidi gan sí Rotimi Daniels. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ látẹnu ìyá wòlíì.
Hello, good day everyone. Good afternoon, good morning, good evening, based on wherever you are. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí mo tún máa sọ lénìí? Mo ti wá síta láti sọ̀rọ̀ yìí rí. Ṣé ọkùnrin tí wọ́n ń pè ní Rotimi Daniels yẹn? Yes, Mr. Rotimi Daniel. Mo ti wá síta torí yín rí. I did not came to bully you, harass you that time. Ṣùgbọ́n mo rí wípé gbogbo èèyàn ló máa ń jẹ́yàn burúkú lójú yín. Ẹ lò tó ẹ pé ìmọ̀ràn tí mo gbọ́ wá fún yín gbà yẹn ṣáà pé mo sọ̀rọ̀ kan, mo ní tọ́mọdé bá ń bẹ́gi nígbó, mo ní àgbà ló máa mọ ibi tó máa ré sí. Mo wá tún sọ̀rọ̀ kan, mo ní kálẹ̀ ní òbí láyé ni mo náà máa fà yín láṣọ padà sẹ́yìn. Ṣé tó bá yẹ pé gbogbo àwọn tọ́lọ́run dá sínú ayé gan ni ò wá dá ẹ̀yin gan ò sún ọ̀n. Tí mọ́tò bá gbàyàn, ẹ̀ lò mọ́tò náà máa fi gbéyàn kúrò ń bẹ́ẹ̀. Tó bá yẹ pé ẹ fi gbàmọ̀ràn mi ń gbà yẹn ni gbogbo alalajú wa sílẹ̀ báyìí, la rí pé ìgboro ti dàrú, a rí wípé wọ́n ti bayé jẹ́, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ ránṣọ gan láti wọ̀, ọ̀pọ̀ ń so kọ́là láti mú táìtù yẹn láti fi kóyàn lómi ọbẹ̀ jẹ́. Kò dẹ̀ síbi tí ò sí, kò dẹ̀ kì í ṣayé ìsìn ló ṣẹ̀ṣẹ̀ wà, ó ti wà látàyé tí aláyé ti dáyé. Ọlọ́run látàyé Genesis, kán tó bí ẹ̀yin, kán tó bí ìran bàbá yín ní fake ti wà, tó original ti wà. Mo try láti ṣàlàyé fún yín gbà yẹn pé kì í ṣe gbogbo èèyàn lèèyàn máa ń kàn ṣépè fún. Tí pásọ̀ kan ò bá wá dáa àbí ó wá báwọn kan sùn, àwọn míì gan ti ní lọ́wọ́, àwọn míì gan wà tó jẹ́ pé wọ́n ti jọjọ ṣe ìṣekúṣe ní ìgbà yẹn, ó jọjọ dùn mọ́ wọn ni. Tí wọ́n bá tiẹ̀ wá wá ń sìn pé bóyá ẹnìkan ṣe tẹ́ ẹ̀ lè wádìí, kò mí pé gbogbo èèyàn lèèyàn burúkú. Àwọn èpè tí ẹ máa ń ṣe ń gbà yẹn lèmi sọ fún yín ipe kò yẹ kẹ́ ẹ máa gbéyàn ṣépè ṣèbí ẹ lágbà sílé. Mi ò sọ jù bẹ́ẹ̀, kò sí nǹkan tí ẹ ò sọ, ṣùgbọ́n mi ò bá ti yín wá, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú gbogbo yẹn. Ẹ mọ̀ yín pé gbogbo ohun téèyàn bá ti ń ṣe náà, ẹ lò ó, ẹ lò ó, ẹ̀kọ́ lé wà ń bẹ́ẹ̀. Kò sẹ́ni tí kò ní respect tiẹ̀ tó yẹ kán bù fún, bó ti wù kó kéré tó àbí kó dàgbà tó. Òní mò ń try láti ṣàlàyé fún yín gbà yẹn o. I try to explain things to you. Èrò mi ni wípé ẹni tó bá létí rẹ ó máa gbọ́ ló bá tí nísìnyí báyẹn rí gbogbo ẹ ti ràn káàkiri. Ní tó wá dùn mí fún ẹ, Rótìmí, kò sẹ́ni tó lè gbé ṣépè, kò sẹ́ni tó lè rí fí, kò sẹ́ni tó lè gọ̀ sí. Táwọn kan bá tẹ wà tí ò dáa, tó bá yẹ pé ṣẹlẹ̀ ń mójú wọn síta lóòótọ́, gbogbo ayé ló máa support yín. A máa yọ kàńdá kúrò nínú ìrẹsì. Rótìmí Daniel ti gbàgbé ni ipe ọ̀pọ̀ kàńdá máa wà nínú ìrẹsì. Ọlọ́run a máa ń ṣàkòkòrò ẹ̀wà kúrò kí ẹ̀wà lè wúlò. Kò sí gbogbo nǹkan tó ń dá náà tí Sàtánì ò ní fẹ́ fi bàjẹ́ sínú ẹ̀. Kò wá ń ṣe nínú ọ̀rọ̀ bóyá ọmọlẹ́yìn Kristi, àlùfáà, àpọ́sù nìkan ní gbogbo àgbáyé nìkan yẹn wà. Ayé ti bàjẹ́, ṣùgbọ́n téèyàn bá dijú kó má fi réèyàn burúkú, ó máa ẹni rere máa re kọjá. And I'm still coming out again to tell you, Rotimi Daniels, kì í ṣe gbogbo èèyàn lèèyàn lè gbéṣẹ́ pèsè ẹ̀. Tí ẹnìkan bá hùwà kan tí ò sunwọ̀n, tí gbogbo ayé bá mú síta tó ní evidence, àwa náà inú wa ò ní dùn sẹ́ni tí ó hùwà tí ò dáa láwùjọ. Ṣùgbọ́n àtẹni tí ò tiẹ̀ ṣẹ̀ ọ́, àtẹni tó ṣe ọ́, if anybody come to give you the advice, you will be bullying them, you will be cursing on them. Tí o bá tuntun fẹ́ wá fún mi lẹ́ẹ̀kan sí i, àtàwọn supporter rẹ tó máa ń tẹ̀lé ẹ yẹn, kí ẹ rántí dáadáa wíwí pé ẹ lè gbé ẹrù tó wúwo jù yín lọ, títorí pé òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ. Mi ì sọ pé rúwo ò sí láyé lóòótọ́, ṣùgbọ́n kí ló dé tí gbogbo ayé lẹ̀ ìjọ tó tiẹ̀ ti wá ṣépèlé Jésù, tó ṣépèlé Jésù, kò ní Bíbélì yẹn, kò sí nǹkan tẹ́ fẹ́ fi ṣe, tó ní o pè wọ́n níjà, o gbé Ọlọ́run wọn ṣépè. Mo ti mọ̀ yín pé nǹkan míì gan ti wọnú ọ̀rọ̀ rẹ gan. Kì í ṣèdí láti ń kìlọ̀ ẹ̀wà. Bíbélì náà ní ká bá yàn wí àbí ká má bá yàn wí, ká kú gbà á ní ìyànjú. Mi ò rí ní ìyànjú tiẹ̀ o. Àwọn èpè tẹ́ ń ṣẹ́ṣọ́ bọ́ lọ yẹn, Tó bá ti ń yá, tó bá ti ń lọ, àlọ́ ń lọ, àbọ̀ á máa bọ̀. Àtàwọn loved ones yín tí ẹ jọjọ ń ṣe bẹ́ẹ̀ kọ́ náà ṣe ń jìjà agbára, bẹ́ẹ̀ kọ́ náà ṣe address things. Èèyàn kì í jáde kó lóun fẹ́ gbìjà Ọlọ́run, Ọlọ́run tó jà ara ẹ̀ gbé. Ṣùgbọ́n ẹni tó bá ti wà ìbàjẹ́ ní ọ̀nà tó tọ́, ní ọ̀nà ọmọlúwàbí Ọlọ́run, without cursing them, ẹ ò kó mú wá síta. Ó wá kẹni tá lóun support ìwà ìbàjẹ́. Látijọ́ tí Jésù fúnra ẹ̀ náà wà láyé, àwọn Farisí àti Sadusí ṣe tiwọn, àwọn àgbààgbà àlùfáà irọ́ wọn ṣe tiwọn, bẹ́ẹ̀ náà làwọn wòlíì Ọlọ́run náà sì wà. So àwọn nǹkan kan tí èmi sọ nìyẹn. Ibi tó ti ń mu lọ́sìn òrí bó ṣe rí, ọmọdé rẹ ti ń rí ẹ̀kọ́ lájà, tó bá yá ọwọ́ rẹ lè mọ́ kúkú tó o mọ́. Òun là ń sọ yẹn. Tọmọdé bá ń gégi nígbósẹ̀, Ọlọ́run, Ọlọ́run, àgbà ló mọ ibi tó máa ré sí. Tẹ́nìkan wá sọ pé kò sí wòlíì mọ́ láyé, ilé wọn ni ò ti sí o. Tó bá pe wòlíì Ọlọ́run gidi níjà, mo mọ̀ pé Ọlọ́run máa dáhùn. Àwọn tó lóò pè níjà yẹn náà, kì í ṣe wọn lèèyàn kàn lè pè níjà kó mu jẹ bẹ́ẹ̀ dẹ́ẹ́dẹ́ mi ràwọ́ rẹ sẹ́ẹ̀, because of the consequence and the aftermath. Tẹ́ bá ti rẹ́ni tó ṣe ohun tí ò dáa, tẹ́ ẹ lẹ́fídẹ́ǹsì, ẹ gbé e síta, inú gbogbo wa ló dùn sí. Àmọ́ ibi tẹ́ wá mú lọ, àwọn èpè kàbìtìkàbìtì, àwọn èpè ńláńláńlá, àwọn alálẹ̀ ti fi hàn ẹ́. Kódà ó tiẹ̀ wá tún gbé òrìṣà ga ju Ọlọ́run gan lọ. Ó gbàgbọ́ pé Ọlọ́run wà, ó bú, kò sẹ́ni tó lè bú. Mi ò rẹ́ni náà, mi ò rẹ́ni náà. Yọ̀ yẹn kúrò nínú ìwà rẹ̀. Ṣé ní gbogbo àwọn tó ń tẹ̀lé ọ̀yẹ́ tó bá rí i pé ó dápá ìwọ, ó sá padà. Yọ̀ yẹn kúrò. Iṣẹ́ gbogbo orí la máa dùrùn mọ́ àwọn èèyàn mi mọ̀ bóyá allegedly àwọn ṣe gbá wọn ṣàgbọ̀n, kò kan èmi. Ṣùgbọ́n tèmi kàn sọ, I'm just begging you, broda, ẹ sì mẹ́dọ̀, ẹ má máa ṣépè. Ẹ jẹ́ káwọn èèyàn gidi rí i pé iṣẹ́ takuntakun lẹ̀ ń ṣe lóòótọ́. Tẹ́ bá ti ń mójú wọn síta, àtẹniṣẹ́ yìí, àtẹniṣẹ́ yìí, ẹni tó fẹ́ gbà yín nímọ̀ràn, èpè ṣáá ni. Kì í ṣe gbogbo nílà ń gbéṣẹ́ pé o tá lọ bá lọ, àbọ̀ máa ń bọ̀. Àwọn tẹ́ ń dá orúkọ wọn yẹn náà, ẹ mọ̀, tẹ́ ẹ bá ní evidence tó dáa, tó bá fi gbé yín náà, wọ́n dẹ̀ lè má gbé yín, kó fìjà wọn sọ́wọ́ Ọlọ́run jà, kí wọ́n wá lọ gbàdúrà. Ṣe mọ̀ pé tí wọ́n bá fìdí ìkanra gbàdúrà, ọlọ́gbà tẹ̀ sọ pé ẹ̀ mọ́ Ọlọ́run yẹn, Ọlọ́run yẹn kó máa ṣó ara ẹ̀ hàn ẹ́ ní ọ̀nà tó tiẹ̀ lérò. So I'm bringing my warning again to you, Rotimi Daniel. Ẹsìmẹ̀dọ̀, ẹ wò ó fín. Tẹ bá ti rí kàndánù rẹ̀, ẹ yọ lóòótọ́. Tẹ bá ti rí ìdọ̀tí inú ẹ̀wà, ẹ yọ lóòótọ́. Tẹ bá ti rí fọ́pọ̀ mọ́yọ̀, ẹ tún ṣe lóòótọ́ with evidence. Ẹ jẹ́ kí gbogbo ayé support yín pé you are doing the great job. Kì í ṣe pé ẹni tó bá yà ti lọ ṣọ́ọ̀ṣì, ó ti dáràn. Ẹni tó bá ṣáà ti ń ṣe lọ́run, ó ti dáràn. Ẹni bá ti ń gbé Bíbélì, ó ti dáràn. Ẹni bá ti ń gbé Kùránì, ó ti dáràn. Ẹni bá ti sin Ọlọ́run, ó ti dáràn. Èpè rabandẹ̀rabandẹ̀, kò sẹ́ni tó lè fèpè wọn wò. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Ilẹ̀ ń yọ̀ o, ilẹ̀ ń yọ̀ o. Rótìmí Daniel, Ọlọ́run, Ọlọ́run, ilẹ̀ ń yọ̀ wá ní Prophetess of God tún ti dé. Ilẹ̀ ń yọ̀ sẹ́ Ọlọ́run. It is well. Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi ṣí, mo fẹ́ kó dọ̀dọ̀ Rótìmí Daniel, ẹ fi ránṣẹ́ sí àtẹ̀yìn ọ̀rẹ́ rẹ̀ tí ń tẹ̀lé tẹ́ni bó ṣe ń ṣèpè dá, ẹ fi ránṣẹ́ sí náà. Àtẹ̀yìn ọ̀tẹ̀ tí ẹ fẹ́ bó ṣe ń ṣe náà, ẹ fi ránṣẹ́ sí náà. Tẹ́ bá dẹ̀ ti fẹ́ wá, tẹ́ fẹ́ wá sọ̀rọ̀ òdì, ẹ mọ́rú eléyìí tẹ́ ẹ máa sọ o, èyí tẹ́ bá mọ̀ pé ẹ lè tẹ́rí sí, àtẹ̀yìn àti inú ẹbí yín, òun náà ní kẹ́ ẹ sọ ohun tó gbogbo ìtẹ́ bá ti ń sọ, ẹ̀yin lẹ máa ní. Torí èní kọ́ làwọn tí a gbà fún ìgbàlá ti ń de fún ìgbàlá ẹlòmíràn. Ó lè rò pé òun ṣe ohun tó tọ́ pẹ̀lú àwọn èpè tó ń ṣẹ̀yàn. Ọlọ́run kọ́ ló rán lépè o. Ẹni bá ti ṣépè máa forí kó èpè ni. Gbogbo àwọn nǹkan tó ń ṣe yẹn, ó ti ba iṣẹ́ tó àbárí kó o ṣe jẹ́. Òótọ́ ni irú wọn wà, ṣùgbọ́n ọ̀nà tó gbégbà ó wọ́, ó wọ́ sà. Ẹ lò ó sà, Mr. Rotimi Daniel, ó wọ́sẹ̀ Ọlọ́run. Mo tún tún sọ, ẹ bá mi jẹ́ kó dé ọ̀dọ̀ rẹ̀. Iṣẹ́ ni kó fi respect sí, kó wádìí gbogbo òtítọ́ jinlẹ̀, kó yọ ohun tí ò dáa kúrò nínú ìyí tó dáa. Kì í ṣe kó máa fèsì gbogbo èèyàn. Mọ́tò máa ń gbàyàn o, a tún fi mọ́tò gbẹ̀yàn kúrò ńbẹ̀ náà ní èèyàn, nítorí bẹ́ẹ̀ kó ò ní travel. So táwọn kan bá fall into your victim, kò mí pé gbogbo èèyàn lórí bẹ́ẹ̀. Stop cursing the elderly people. Yes, again, I, prophetess of God, is telling you, warning you, stop cursing the elderly and the anointed people. It is well. Ẹ ṣe kẹ́ ẹ mú tèmi náà fún mi tí má ti fall sí victim rẹ rí, kó o dẹ̀ fẹ́ evidence o. Alright, hello, thank you.